Àjọsọ báyìí. Kọ́mọláfẹ́ ṣe bó ní òkú ọlọ́mọ kì í sùn ni. Kọ́mọláfẹ́ ò sùn ó, wàhálà yìí pọ̀ fẹ́mi nìkan. Ẹrù èèyàn méjì ó wá dẹrù èèyàn kan. Kọ́mọláfẹ́, àjọsọ báyìí, wàhálà yìí pọ̀. Wàhálà yìí pọ̀, Kọ́mọláfẹ́.
Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́.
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 Mọ́mí!
Mọ́mí, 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 kí ló ṣẹlẹ̀? Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Mọ́mí, ẹni sùn. Ẹ wojú mi, ẹ wojú mi.
Mọ́mí, ẹ jọ̀ọ́. Mọ́mí, no, mọ́mí, no, no!
Mọ́mí, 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 ẹ má ṣe báyìí.
No!
Mọ́mí, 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 look at me.
Mọ́mí!
Ṣé ẹ gbọ́rọ̀ sí? Mọ́mí, mọ́mí.
Ẹ kú ọ̀rọ̀ ènìyàn.
Ah, àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ó ga o.
Kọ́lọ́n bá a dáwọ́ wàhálà ìdúró ni.
Ṣé àwọn ọmọ mi dẹ̀ ti yá kú náà rè ni o? Àyè ṣé bí a ṣe bí òní àwọn ọmọ mi ti kú náà rè ni o?
Ah, rárá, mọ́mí ò kú. Ah, bẹ́ẹ̀ ni, ìgbà tá a dé bẹ̀rẹ̀ ground, tá a ṣe gbé wọn lẹ́nu mọ́tò báyìí, mọ́mí kàn dìde ni, wọ́n bọ́lẹ̀ lórí jókòó báyìí, wọ́n jókòó straight. Ah, everybody sún sẹ́yìn. Ah, mọ́mí, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà àwọn òkú, àwọn kan relax ni, wọ́n bá wọn take nap, wọ́n nap ni.
Wọ́n nap.
Ẹ so bí bọ́sà ṣe wọnú mọ́tò nìyẹn tí mo fi drive wọn wálé. Ìgbà tán wọlé, orí páwọn mẹ́rin ló wọlé, mọ́mí ló last tán fi tẹ̀lé wọn wọlé. Ọlọ́run ṣàánú, mọ́mí òkú.
Ọ̀yàn mẹ́rin ló wọlé.
Ẹ.
Sọ́ọ̀mù nǹkan. Ṣé ọ̀nìyàn mẹ́ta ni mo rí kó wọlé ní sànsán ni?
Ìyà ló ń jẹ. Táyé ò bá lọ ní ṣó yẹ kó máa béèrè wèrè question lọ́wọ́ mi pé ẹ ṣe mọ́mí ti lọ, wọn ò tí ì lọ, wọ́n ń dúró, wọn ní kó wá má wọn dání lọ. Ó dà pé o stupid. Ṣé irú wèrè Yorùbá wo lẹ máa ń sọ yìí gan-an? Ṣé mọ́mí ti lọ? No, wọn ò lọ, wọn ò lọ, wọ́n dúró de bus stop kọ́ lè mú ẹ dání.
So ya yẹ kí rọ̀ kí kó ẹsẹ̀ kékeré kí mo béèrè, ṣé yẹ kí dìjà láàrin èmi àti ẹ?
Àsìkò ló yẹ kó máa béèrè question wèrè bẹ́ẹ̀ yẹn ni.
Ó dẹ́ mo sáà ti gbọ́ observation yìí mo mẹ́ sọ̀rọ̀ o. Ṣé ògbọ́n náà observe? Ọ̀ notice yìí pé àtìgbà gíjáde ti kú bẹ́ẹ̀. Ó rí i pé bí àgúfà ni ọ̀rọ̀ ń fẹ́ jọ yèé bá kú lónìí gbó àbí èsì pé ìgbẹ̀yìn dádì yìí fẹ́ sùn ọbẹ̀.
Irọ́ o, ìgbẹ̀yìn wọn dà, ìgbẹ̀yìn wọn dà náà, ó wà òkè gan ni.
Lọ́nà o.
Ojoojúmọ́ là ń pa màálù, àwọn kétra ń wọlé, àwọn ọlọ́tí ń wọlé, everybody ń ṣe bó ṣe wù ú, mò ń jẹ, ò ń jẹ, àbí ṣé bí wọ́n ṣe ń jẹun yẹn kò tẹ́ lọ́rùn?
Gàjí. Gàjí.
Ẹ́?
Ah, sàgbọ́n ló yẹ gbáyé rẹ o.
Tiẹ̀ máa lọ ni.
Ṣé báwo ṣe mí jẹun gan mi pa màlúù ní kí ọ̀nìyàn mi kú ni ṣóun ni oríire òun ni.
Tí ò bá jẹ́ pé wọ́n stupid, tí ò yẹ kó máa béèrè àwọn question tí ò yẹ kó béèrè lọ́wọ́ mi ṣá, sórí ẹ̀ ò pé ni.
Ṣé question mo ya béèrè ní ìdáni?
Tiẹ̀ máa yẹ tí tọpọlọ ò bá lọ, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣó dáa? Ò wá ń béèrè àwọn wèrè question tí ò yẹ kó máa béèrè. Orí ẹ̀ ti yí o, géètì tó ń dìmú kiri, tiẹ̀ ti lọ́ mọ́rin. Ọ̀dẹ̀.
Ń gbọ́ ni ọlọ́ni kúkọ́ mú kanra lórí bí yìí. Ṣèbí question ni mo béèrè.
Orí ẹ̀ ló yí, torí ẹ̀ ò bá yí ni wọ́n á pẹ́ wàá tó kúrò níbí. Ṣo ló fẹ́ stupid ni? Wàá sì padà sí ìmẹ̀sí burúkú ẹ̀ tó ti wá yẹn. Ọmọ àlè. Èèyàn kú bá à ń dárò, ó ń ṣe rubbish. Ṣé dùnú èèyàn ni kéèyàn kú ni? Ẹ àdúrà tí mo ń gbà ní sọ́gà má sọ pé àwọn ò ní ìdí mi mọ́.
Gají, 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 àṣẹ ń ká mi lóhùn ni. Ṣé wàá pa?
Mo wà tó.
Báwo ni?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Ẹ̀dẹ̀ kú tọ́jú mi sà. Ẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bí ìlú ṣe ń lọ, ẹ̀yin ò jẹ́ káwa mọ̀ ọ́ lára. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́.
Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ṣógun jà yín tẹ́lẹ̀ ni?
Ah, Ọlọ́run ò jẹ́, ẹ̀yin gan lẹ̀ jẹ́ kógun jarú àwa yìí. Ṣe rí ìlú ìgangan lógun jà, but a ti dúpẹ́ pé gbogbo ẹ̀ ṣáà ti ń lọ bó ṣe yẹ kó lọ. Sà.
Ẹjọ́ yín pọ̀.
Ẹ má bínú sà.
Kí ló dé? You talk too much.
Ẹ sà, ó ti èmi gan ti fẹ́ rí yín tẹ́lẹ̀ because nǹkan kan ṣẹlẹ̀ tí mo dẹ̀ fẹ́ tètè jẹ́ kẹ́ ẹ mọ̀. Tẹ́ bá máa ra mọ́tò ńsìn, gbogbo nǹkan ti change. Ṣé mọ̀ kán ti fi owó kún plate number báyìí ńsìn?
Gají.
Sà.
Ẹ má fẹjọ́ pa mí. Ṣé gbọ́? Nǹkan tí mo wá bá yín fún òun lè kó ń fẹjọ́.
Okay, sir.
Document ẹ máa sáré bá mi mú débi kan sìn. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ni màá fẹ́ kẹ́ máa lọ straight, kẹ́ máa yà anywhere, because mo ti pè wọ́n, wọ́n dẹ̀ expect pé ń bọ̀. Èmi ló yẹ kí n lọ fúnra mi, mo expect àlejò mi, so ẹ má pẹ́ rárá.
Kò sí problem.
Ṣé gbọ́?
Kò sí problem. Màá tètè lọ sà. So mi ní gba express. Ẹ̀ náà wọ́n pe traffic nílùú yìí, 5 and 6 ni wọ́n. So ẹ má wọ̀, má gba kọ̀rọ̀ ni. So màá tètè débẹ̀.
Ibi tẹ́ bá rí ni kẹ́ gbà, ṣé gbọ́?
All right, sir.
Tèmi ṣáà ni pé ibẹ̀ ni kẹ́ máa lọ sẹ́dẹ̀ gbọ́dọ̀ tètè débẹ̀, ṣé gbọ́ mi?
All right, sir. Kò sí problem. Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gba kí mọ́tò ìdání. So màá lè gbé bike because bí lè ṣe wà kò sépo ńbẹ̀. So mi dẹ̀ ní fẹ́ kí n tún máa fi yẹn delay. So bọ̀bọ̀ tí mò ń gbé yẹn, màá gbé ìyẹn bike man.
Àṣàmọ́ yín yé mi. Èmi ti fẹ́ rán iṣẹ́ mọ́ kí n máa fún yín lówó epo, ṣé gbọ́? Ẹ gbà.
Ẹ ṣé sà.
Èmi ṣáà ní pé ibẹ̀ ni kẹ́ máa lọ straight.
All right, sir.
Màá dẹ̀ send address orí fún yín right away.
Okay.
Ẹ pè mí tẹ́ bá débẹ̀.
Ah, sure. Ẹ ra sà.
Send address yín báyìí.
All right, sir.
Baby, mo fẹ́ really dúpẹ́ fún gbogbo ìtọ́jú tó ń fún mi. You're so amazing. Látìgbà tí daddy ti kú, you've been my companion. Thanks for the care.
Ṣòrí ẹ̀mí ló mo fẹ́ sọ fún ẹ pé kò yé dúpẹ́ mọ́. Dúnà ó wá máa dúpẹ́ every time. Tí n bá ṣe fẹ́ ta mo fẹ́ ṣe fún un. Tí n bá take care ta mo tún fẹ́ take care. You know I love you so much.
I love you too, baby, but mo ṣì ní láti appreciate ẹ. No matter what.
Okay, ọ̀rọ̀ ẹ ti yé mi. Bẹ́ẹ̀ máa kàn sọ fẹ́ ni pé má dúpẹ́ mọ́. Ó yẹ ẹ sìn.
Okay.
Ah, baby, máa miss ẹ gan-an.
I will miss you too.
Because ibi tó bóyá ń lọ yín sí máa miss ẹ gan. Bẹ́ẹ̀ nǹkan tí ò ní jẹ́ kí n miss ẹ much ni pé mo mọ̀ pé báyìí jọ plan ẹ pé very soon àjọ máa wà papọ̀.
Then
Bẹ́ẹ̀ still náà wàá ṣe miss ẹ.
You know definitely that I will miss you too.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, I will miss you more.
Yes, I love you, baby.
I love you too.
Yeah, baby.
Okay, fine. So how far nípa business daddy ẹ̀ sìn?
Business yẹn lọ dáadáa.
Ẹ káàsán.
Wọ́n lẹ́yìn ní ìrìwáyà tó dájú ní àdúgbò yìí.
Kó bá jẹ́ nípa àríwá ayáre ni kẹ̀bá tó mi gbọ́ Òkè Mẹ́sì original number one ni èmi èpè méjì ni wí.
Ẹ wo alternator yẹn kò charge battery mi, kódà tí bá pa nọ́ọ̀sìn kó tó start ó máa le gan. Ẹ jọ̀ọ́ bá mi yẹ̀ wò.
Èsì wàhálà kó bá ti jẹ́ yìí lélẹ̀ òlélẹ̀ à.
Ẹ ṣe sọ̀rọ̀, bá mi yẹ̀ wò.
Ẹ̀kẹ́ bá yín o. Ẹ sí kí ni bọ́dẹ̀tì rẹ ni.
Ó ti ṣí.
Ẹ̀dùn náà LSD 688 GC. Ẹ bọ́ bínú màdámù o. Ẹ pẹ̀lẹ́ omi yóò mọ̀ o.
Ẹ wá mi wá ń bí, kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá káàkiri lára mọ́tò? Á lè bá mi wọ alternator tó ń affect battery. Ẹ̀ ń rìn káàkiri lára mọ́tò, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ wo èsè mo mẹ́rin kiri o, confusion ni o, ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ sájẹ̀ ń járe o, nǹkan tí mo fẹ́ òdìbò. Òun náà ní. Màdámù, ẹjọ́ ayé rẹ̀ ní bàjẹ́ o, ẹni sọ burúkú. Ẹjọ́ yèsí ló ní mọ́tò o.
Mo rò pé orí yín burú. Ó dà pọ́nrún tó ń pa yín látara ó ti ń affect brain yín. Ẹ ṣe máa béèrè foolish question lọ́wọ́ mi? Irú question òṣìwò nìyẹn? Ṣé mo mọ̀ yín rí ni àbí ṣe mọ̀ mí rí ni? Mo gbé mọ́tò wá síbẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ta ló ní mọ́tò. Anyways, boyfriend tèmi, sweetheart mi, ìfẹ́ mi, òun ló gbé mọ́tò yìí fún mi pé kí n lọ lò for few days.
Ah, ṣé ẹ tì mí bínú, ẹ mọ́ bínú. Ṣe rí bí mo ṣe mí béèrè question lọ́rin lẹ́ẹ̀kan ni ó fẹ́ dàbí confusion kí mo sọ lẹ́ẹ̀kan ni òun ló fẹ́ happen bẹ́ẹ̀. Ṣe rí nígbà mi dárúkọ boyfriend rí, boyfriend rí, ah, mọ́tò kẹ́mi mi o, LSD G 688 GC. Ah, ẹ mọ̀ jẹ́ àtàn rẹ̀ akẹ́kọ̀ọ́ rẹ̀ jẹ́ tí ẹ náà ga mi kó ní mọ́tò onígbèké mi sọ sẹ́lọ̀dọ̀ ní kíkọ́ condition mi critical ká mọ́ pọ̀rọ̀ fúnra rẹ̀. Ọ̀nì dúdú lówó ètì kè máa fẹ́ láyé rẹ̀ torí ọ̀gán dúdú ọ̀sẹ̀gbọ̀n lẹ́ni òun ni ó ṣe dàbí confusion lójú mi. Ẹ̀jọ́ mo tún wá béèrè question lẹ́ẹ̀kan sí sẹ́yìn lẹ sọ ọ̀pẹ́ yìí lẹ́ni mọ́tò wa.
Òkè mẹ́sà bí orúkọ wèrè wo lẹ pera yín? Ẹ wò, ẹ ní mí lára. Ẹbí yín kọ́ ibi tí mo gbé mọ́tò wá síbí báyìí. Tó bá bí iná kẹ́dọ́ sáájú mọ́tò bí àmì ní kán yín lẹ́sẹ̀ dànù.
Ẹ jẹjẹjẹjẹjẹjẹ mo dẹ̀ fi sọ bí gentle.
Ẹ̀rẹ̀ mi ṣe bí eré. Ẹ mọ̀jà ká da ogun rẹ̀ yóò gàmí lónìí mọ́tò ẹ̀ yí kọ́ bá yẹ pé jí mọ́tò rẹ̀ jẹ́ tètè ṣàlàyé ara rí aka tètè báyìí pọ̀ sí mọ́ bẹ́ẹ̀. Ẹ wọ́n nìyẹn yẹ gbé mọ́tò kọ́ nígbẹ́
Ṣé nǹkan ò máa ṣe yín? Máa fi mọ́tò kan yín lẹ́sẹ̀ dànù.
Kí ni ẹ̀mí akọ́lẹ́sẹ̀ lórí kíni mọ́tò ọ̀gá mi rẹ̀ fọ́ọ̀nù yàn dúdú kẹ́ bá jí mọ́tò pé kẹ́ ká mọ̀ èwo ni kẹ́ máa sàkárà nìyẹn.
Báyọ̀lé, Pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ èèyàn.
Sir.
Wọ́n sọ pé nǹkan tí Ọlọ́run bá ti dà síyàn lágbádá, èèyàn máa ń gbà fún Ọlọ́run ni o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n náà ti di ọkùnrin báyìí. Gbogbo àwọn òbí ẹ méjèèjì tí wọ́n ti fi ilẹ̀ daṣọ bora, kọ́lọ́hún jọ kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. A ní gbọ́lá burú mọ́, kọ́lọ́hún bá wa jẹ́ kí gbogbo ẹ̀ kó dópin síbi tó wà yín. Ẹ̀yin tí wọ́n dẹ̀ fi sílẹ̀, kọ́lọ́hún máa bá mi fi ìṣọ́ ẹ̀ máa ṣọ́ gbogbo yín. So báwo dẹ̀ wá ni àwọn àbúrò ẹ̀ ń kọ́?
Àwọn àbúrò mi wọ́n wà okay, but wọ́n wà sad gan-an, gbogbo atmosphere yẹn ò tiẹ̀ wà welcoming at all. But I know with time, wọ́n máa get over it.
Come around. Ìdí tí mo ṣe pè ẹ́ gangan ni, kí ni plans ẹ? Ṣé lẹ́yìn ikú àwọn parents ẹ ń sìn, are you planning to return back to the state or what? Kí ni nǹkan tí wọ́n ní lọ́kàn láti ṣe?
Sir, ẹ mọ̀ pé nígbà tí mo fi wà l'abroad yẹn, masters ni mo lọ ṣe.
True.
Mo dẹ̀ ti ṣe tán sí. So mo wá fi pé ilé-iṣẹ́ daddy kókó má jẹ́ outsider kan ló máa wà in charge. So it's something I can do. So mo ti mọ̀ pé èmi fúnra mi ni màá take over company daddy. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé nǹkan tá a bá fi sílẹ̀, òun lẹ́nu ewúrẹ́ máa ń tó. Má bínú kó jọ bí òwe sir.
Báyọ̀lé, ìwọ náà ti di ọkùnrin nìyẹn. Ìròyìn tí kò tí ń pòwe. That is good. Inú mi dùn fún gbogbo àwọn nǹkan tí mo gbọ́ láti ọ̀dọ̀ ẹ yẹn. And àwọn àbúrò ẹ, what are your plans on them? I mean your siblings.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí daddy tó kú, wọ́n ti ṣe processing wọn tó ṣe máa lọ ṣe masters wọn náà ní abroad.
How beautiful.
So the both of them wọ́n máa travel very soon. But then nǹkan tó travel náà, mo lè fix wọn sí one or two places ní ilé iṣẹ́ kó má kọ̀ dà pé wọ́n kàn máa jókòó lé. At least wọ́n á tiẹ̀ fi gather experience. Nǹkan tí mo feel pé kí n ṣe nìyẹn, sir.
Inú mi dùn. Ṣé gbogbo nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀ yìí, ó jẹ́ kí ọkàn mi balẹ̀ pé ọ̀rẹ́ mi ó rí èèyàn gidi fi lélẹ̀ fún.
Ẹ ṣé gan, daddy.
Náà tó máa ń sọ pé atótilétọ̀, atótilétọ̀, ìwọ gangan ni direct example nǹkan táwọn Yorùbá máa ń try láti sọ.
Thank you so much, sir.
I'm happy, I'm happy.
I am honored.
Ah, nǹkan tó kàn dùn mí ni pé, ah, Ọlọ́run, ikú bọ́lá jẹ́ o. Kí daddy yín tó kú, ó ní project tó yẹ kémi àti ẹ jọ execute. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá a máa bọ́ lọ́hùn fà, a máa gbà fún Ọlọ́run náà ni. That is gone and it's gone. Ọ̀nà àti lọ síwájú ni ọtún máa máa wò. Then what is it about your office? Máa gbọ́ pé àwọn olè máa ń disturb yín bẹ́ẹ̀.
Oh, yeah. Ìgbà tí mo dé ọ́fíìsì náà, meetings tí mo bá wọn ṣe, òun náà ló ń sọ fún mi pé àwọn olè máa ń disturb àwọn gan, pé at least ó terrible. But tó yẹ sọ fún mi náà, mo lọ bá DPO tó wọ́n wà in charge ní àdúgbò yẹn, and we had a beautiful conversation. So ní àwọn máa at least wọ́n máa increase security level wọn bẹ́ẹ̀.
Good.
So I feel everything ó máa wà okay.
That's good. That's good. You're a man.
Thank you, sir.
Ẹ Báyọ̀lé.
Thank you very much, sir.
That's good.
Thank you, sir.
Ẹ wò, tí bèmi bá débi báyìí, tí ẹ bá ṣí ẹ̀wọ̀n, ọmọ àlè ni mí. Ẹ wò.
Ẹ jẹ́ fi ẹ̀wọ̀n sílẹ̀ kẹ́ ní sùúrù. Ẹ ò bẹ́ẹ̀ ṣe àkẹ́bàṣe ìbé ìwà wẹ́rẹ́ gbẹ́rẹ́ ó yẹ ká tẹ sun ibẹ̀.
Ẹ bẹ ṣe ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ ká jọ máa Mọ́tò ọ̀gá tèmi kí mo dá mọ́.
Ẹ máa wò náà. Orí orí àpẹẹrẹ yẹn.
Baby, baby, ta ni? Kí ló ṣẹlẹ̀? Yes.
Àwọn idiot òkè mẹsì or whatever tó pera ẹ̀. Àtàrà kò jẹ́ kí n gbé mọ́tò yìí kúrò. Ó ní màá sẹ́ni tó ní mọ́tò. Kí báwo ni mọ́tò ṣe dánwò mi ṣàtọ̀ rubbish.
Ta ló sọ bẹ́ẹ̀?
Òun náà rè.
Ọ̀nìyàn ni.
Ah, Ìmẹ̀sì.
Gàjí.
Ìmẹ̀sì.
Gàjí.
So ìwọ ni wọ́n wà láìsọ ọmọ yìí? Are you normal?
Ṣé mo rán ni?
Are you high? Ọ̀rẹ́ mi ni Ìmẹ̀sì.
Gàjí, Gàjí.
Ọmọ kàtá òrórí ẹ̀. Sorry there. Báwo ni?
Dáadáa ni.
Ah, ṣé kí ló dé tó ṣe ń disturb ọmọ fún mi?
Ṣé ìwọ nìyẹn mi pè ní baby?
Èmi ni, èmi ni.
Ìbámu ti pè ó ní baby.
Kí ló dé?
Ìbá ti pè ó ní father.
Father òṣì ẹ wo, kí ló ń ṣe?
Báwo ni ọ̀rọ̀ mọ́tò ṣe yá jẹ́?
Dúró, báwo ni wọ́n gan ṣe mọ̀ pé mọ́tò ọ̀gá ni?
LSD 688 GC.
Má sọ fún mi pé plate number wà ń bẹ̀ o.
Plate number bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló fi dá mọ́.
Baby, gbọ́, ṣé mo ní kó tún plate number mọ́tò yìí?
Wo baby, mi ò tó o. Táwọn fẹ́rẹ̀ bá lọ dá mi dúró lọ́nà, kí ni kí n sọ?
Bí ẹ ò bá wo, kí ló tẹ̀ máa ń ṣẹ̀yìn obìnrin yìí gan-an? Kí ló máa ń ṣe yín? Tó bá ti fún yín lórí ọ̀fẹ́ díẹ̀ báyìí, ẹ máa ń sọ di nǹkan bàbàrà mọ́ra yín lọ́wọ́ ni. O ló fẹ́ lo mọ́tò jáde, gbé two plate number, ṣé yẹn jẹ́ṣẹ́ fún ẹ ni? Ká ní pé ibi tó wáyé ń sìn, ká níbi tó èèyàn máa gbàdé wọn ni. Bí ìgbà tó deposit mi fẹ́ wọ̀n ni now.
Má bínú, baby.
Báwo ni mi ṣe ní bínú? Wo jọ o, èmi ọ̀dà fẹ́ ni tòun kí wọ́n má ṣe home delivery ẹ̀wọ̀n fún mi o. This is rubbish now.
Má bínú náà.
Ah, mi like àwọn ọwọ́ yẹn o.
Gàjígàjì.
Ọ̀rẹ́ mi.
Kọ́lọ̀ rí abọ́ yóò bá dẹ́rù mọ́ra rẹ bẹ́ẹ̀.
Àmì jà.
Ọ̀rọ̀ àdẹ́wọ̀n èyí dẹ́wọ̀n rẹ. Báwo ni mọ́tò ṣe yá jẹ́ kí omi dọ̀rẹ́ lẹ́wọ̀n rẹ?
Ah, bá ṣe ń bi ni nìyẹn mẹ́sì. Nígbà tí mo rí pé bí gbogbo ọ̀rọ̀ lé yẹn ṣe ń lọ, mo wá wò pé ah, kí ni mo lè ṣe tèmi náà kàn tiẹ̀ ní nǹkan kan lọ́wọ́ tẹ́lẹ̀ ajá àjẹmọ́nú fèmí náà. Nígbà tó ga kú báyìí, the next thing báyìí, mo gbé mọ́tò yìí ni.
Ọ̀gá kú.
Ah, ọ̀gá ti kú o. Ah, ọ̀gá ti kú, ọ̀gá ti kú.
Nǹkan mi ṣẹlẹ̀ lúlẹ̀ ní báníyàn lẹ́rù.
Ah, ọ̀gá ti kú. So ńgbà tó wá kú yẹn, èmi kàn padà lọ lé ni. Mo lọ sọ pa pé àwọn amúrọ̀bà ti gba mọ́tò lọ́wọ́ mi o. Nǹkan kan táìmì ẹ̀dẹ̀ náà ń ṣọ̀fọ̀ lọ́wọ́. Wọ́n á gbà ẹ wo efílẹ̀ kó ó kéré gan, kí ni mọ́tò. Èmi sì lọ tọ́jú mọ́tò sí ọ̀dọ̀ sweetheart mi nìyẹn.
Ọ̀dọ̀ bíbí rẹ.
Yes, na potato parade mi lòún ẹ.
Èyí ajẹ́wọ̀n ló yẹ kó máa jẹ́ bíbí Ọlọ́run fádà ló yẹ kó máa pè ọ́.
Kí ló dé? Owó wàá.
Ọ̀dà n kò dẹ̀ ti yarí bí yé bẹ́ẹ̀.
Ẹ
Ọ̀nà káfíńyá ní dẹ́pọ́sìtì ara sọgbẹ́ ẹ̀wọ̀n bẹ́ẹ̀.
ẹ
Báwo ló ti yá bá jẹ́ bẹ́ẹ̀?
kò sí bó ṣe fẹ́ jẹ́ bákan, kóun wọnú mọ́tò kó máa gbé padà lọ ni. Mo wọnú mọ́tò fún mi kó gbé mọ́tò.
Ẹ bẹ́ẹ̀ ti yẹ ẹ̀dín sùúrù jàre. Gàjí, kí ló fi ṣe ọkọ mi ṣe bí yé?
Kí ló dé?
Nǹkan àjọmọ̀ bó ṣe mí lọ.
Báwo la ṣe jọ mọ̀?
Mo ń gbọ́ tí mi pakuru pakuru náà mo ti mọ̀ yìí nǹkan kan gbọ́dọ̀ jáde láti bẹ́ẹ̀ ni. Wo ó ti yarí bẹ́ẹ̀ bí yé ni bẹ́ẹ̀ bó ló ṣe abádé.
Kò sí bóyá fẹ́ bá dé kankan. Ṣé ìwọ ló jẹ́ dílà mọ́tò tí mo ra mọ́tò lọ́wọ́ ẹ̀ ni? Kí ni gbogbo rubbish tó ń sọ yẹn?
Sọmọ ìgbọ́ mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo láìkí dáálọ́gì rẹ.
Ẹ
Ọyí kẹ́mi yàn mọ́ dọ́pọ́sìtì rẹ fún ọgbà ẹ̀wọ̀n. Ẹgbọ́n tí mo yín mọ̀ nípa dílà, kébì náà dẹ̀ ṣe dílà lóòótọ́. Bóyá kakú la dẹ́pọ́sìtì rẹ tó gbẹ̀wọ̀n.
wà ń bí kí ló ṣe máa ń ṣe é náà ń kí la sọ, o kàn ń lọ, o kàn ń lọ, wà á bẹ̀ mú gbòǹgbò, wà á múlé ayé kókó kókó, nǹkan àfọwọ́bà fílẹ̀ ní life now. Kí ló mú ẹ tó yẹn ń ṣe gbogbo yẹn?
Gàjí, ìwọ ni kọ́ lánàá kọ́ sọ̀rọ̀. Mo dé ọmọ sọ pé gbogbo bọ́ọ̀sì mi ṣe búlẹ́gẹ́ búlẹ́gẹ́ nígbà yẹn ni pèmí náà mọ̀ ìgbẹ́gun kọ̀ọ̀kan ó dábàá jáde níbi yẹn ó gbà kú ọ.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ, mo èmi náà mẹ́tọ́ mi, so máa mọ̀ mo ṣe máa ṣe, but ká tó gbé àwọn ìgbésẹ̀ mi, jẹ́ ká jọ mú nǹkan bí ná.
Kakọ bùkọ̀ sára
Ká kọ́ mú nǹkan, tá a bá tún wá mú nǹkan tán, màá tún gbé ẹ lọ ṣe fàájì lẹ́yìn ẹ̀, màá wá deposit nǹkan kan sínú àkáǹtì ẹ̀.
Ó sì yẹ kí n jẹ́rìí ọkọ̀ rẹ̀ ọkọ̀ ọ̀gá.
Ẹ̀ baby, jẹ́ àmú nǹkan bí náà kó tó di pé a move.
Alright.
Ẹ̀yẹ dẹ̀dá ó bá jẹ́ tó bẹ́ẹ̀ ká kọ́kọ́ múra.
Jẹ́ àmú nǹkan. Ó kéré, ó kéré, gbogbo tó wà lẹ̀ kéré.
Ẹ ra sà.
Báwo ni class?
Mo ṣẹ̀ṣẹ̀ ní kí n ṣe tán kí wọ́n á bá yín lókè pé oúnjẹ ti ready.
Okay, so oúnjẹ ti ready.
Yes, sir.
Okay, fine. I'll try láti set table ṣùgbọ́n.
Okay, kò sí wàhálà sir.
Jọ, Kúnlé ńkọ́?
Ah, bọ̀dá Kúnlé lẹ pè bẹ́ẹ̀ lẹ fi dà lálẹ́. Àwọn máa ti jẹ gbòòrò lọ́n tí wọ́n máa nìyẹn. Àfi bí aláfiṣe.
Kí ló mean pé ó jẹ́ gbèrò lọ? Kúnlé ni mo béèrè lọ́wọ́ ẹ̀, níbo ni Kúnlé wà?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà, mo ti dé yàrá wọn láàárọ̀, mo ti lọ kanlẹ̀kùn, mi rẹ́ ni dá mi lóhùn. Mo dẹ̀ mọ̀ pọ́ ti bá tiwọn lọ.
So mean pé Kúnlé ò sínú ilé látàárọ̀?
Wọn ò sínú ilé látàárọ̀.
Okay, o lè máa lọ́ntì.
Okay sir, ẹ ṣé sir.
Brother mi, I'm fine.
Báwo ni? Báwo Mr.
I'm good.
Demola. Báwo ni?
Mo wà okay o. But what are you doing at home?
Ọkọ tó ṣẹlẹ̀ ni pé mo tètè ṣetán iṣẹ́ lénìí, so I decided to come home.
Oh, okay. I guess as much.
Tó ṣe ń fine, tó ṣe ń dán.
Ah, thank you, bro. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ sweetheart mi. Ẹ wo, ó ń tọ́jú mi gidi ni. Yes.
Okay, Mr. Ademola, ó ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, ẹ kú tọ́jú wa.
Ẹ bá ti dá lóúnjẹ, àjọ ń tọ́jú ara wa ni.
Ẹ ṣé gan, ẹ tọ́jú ara yín. Tọ́jú ara yín. Yeah, kò sí problem. You're welcome. You're welcome.
Yes.
Thank you very much.
My love, jọ̀ọ́ lọ jókòó, mo fẹ́ lọ change location ti gbọ́.
Okay, baby.
Oh.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? What? Baby, kí ló ṣe? Kí ni kò tó ṣe fábúrò mi?
Mi lè ṣe kókó fún. I love her so much.
Ṣùgbọ́n kò tí dókítà sọ.
Ah, you are shocking me.
Ṣùgbọ́n ṣùgbọ́n kò tí dókítà sọ.
Yeah. Ah.
Tí kò bá fi ṣe àbúrò mi, Kò sunkún tó yẹn rojọ́ ni.
Now farabalẹ̀ kó dẹ̀ ṣàlàyé kí ló sọ pé ó ṣẹlẹ̀, kí ló ṣe Gbọ́njú?
Àǹtí Gbọ́njú ni o.
Yes.
Ṣàdédé ló kọ̀ déédéé ṣubú lulẹ̀. Àwọn kan tó ṣe wọ́n, bọ̀dà Báyọ̀ àti bọ̀dà Démọ́lá ti rush wọn lọ sí hospital.
Ó ṣubú lulẹ̀?
Wọ́n ṣubú lulẹ̀ ni o.
How come? Kí ló ṣẹlẹ̀? Ṣó yọ̀ ṣubú ni? Kí ló dé?
Wọn ò yọ̀ ṣubú, wọn ò yọ̀ rárá, wọ́n kọ̀ déédéé ṣubú lulẹ̀ ni.
Kọ́kùn dẹ̀ ṣe.
Àwọn kan tó ṣe wọ́n.
Kí wá ló lè fa ògbó ṣuṣubú?
Ro, mo ní wọ́n gbà lọ látàrí.
I was upstairs, mo wà nínú yàrá mi.
Kí ló mìíràn pé wà upstairs, ó wà ní yàrá ẹ̀? Ìmọ̀ àtọmọ ẹ̀ tí ń wá ẹ látàárọ̀ àárí ẹ̀.
But mo wà lókè sẹ́, I was in my room, mo wà nínú room. Kí ló ṣẹlẹ̀?
Àbúrákúnlé, mo wá kànlẹ̀kùn yàrá, kò sẹ́ni tó dá mi lóhùn. Kò sẹ́ni tó dá mi lóhùn.
Ó wá kanlẹ̀kùn, anybody dẹ̀ lọ?
Ó kànlẹ̀kùn.
But oh, ó dà pò tí ń yé mi ń sìn. Okay, the thing is, truthfully, mo wà nínú room mi. But mo notice pé ó dà kí mo wà trapped. Yes. Pàtí mo dẹ̀ get ara mi padà, mo ṣe wá sàlẹ̀ dẹ̀ ni mo bá tó ń sunkún tó dẹ̀ ń sọ pé Gbọ́njú àbí kinní kan.
Wow, trapped.
Yes.
How? Ta ló trap ẹ? Ṣé òun ṣeré ni?
Yes, mo kàn wọ́n kí mo wà trapped, but ẹ jẹ́ ká gbé yẹn tì. Gbọ́njú ńkọ́? Where is Gbọ́njú? Kí ló ṣẹlẹ̀ sí Gbọ́njú? Bó ní Gbọ́njú wà?
Sórí gbogbo ọ̀rọ̀ gbọ́jú gbọ́jú yẹn kò yé mi náà. Òun àti boyfriend ẹ̀ Démọ́lá lọ́jọ́ wá. Ọkọ náà fẹ́ lọ sókè. Àfi gbà. Yeah, mo understand. Táṣà yìí ṣe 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 àfọ̀ṣẹ lọ sí hospital. Bàtà dẹ̀ máa dé hospital. Doctor afa kí ló ṣẹlẹ̀? Wọn ò lè sọ pé nǹkan báyìí ló ṣe gbọ́jú.
Ẹ kí wàá ló sọ pé ó ṣe, kí ló ṣẹlẹ̀?
Oh, as we speak now, kó má lọ wá.
Huh?
Yeah.
Coma.
Ọmọ wa bí kò tẹ̀ kò yé mi o. Kò yé mi.
O gbọ́n nǹkan tó sọ ń sìn.
Wọ́n ní kó má lọ wá.
Coma. Ah, in fact, ká dúpẹ́ gidi lọ́wọ́ Ọlọ́run ni. Ká dúpẹ́ tó bá paná gbogbo everything.
Ọpẹ́ ni o, bọ̀dá mi.
Ó yẹ ká dúpẹ́ gidi fọ́lọ́run ni.
Bẹ́ẹ̀ni,
Because tí ò bá kí n ṣe Ọlọ́run ni, kí ni ká ti wí, kí ni ká ti gbọ́?
ọ̀rọ̀ burúkú gbáà ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn.
Ọpẹ́ gidi ni o. Ah, ṣe tí ẹ mọ̀ tó bá fún èmi jù. Ìgbà tí dókítà sọ fún mi pé ayé. Wọ́n rò pé ẹ jọ kí ló kun ayé nú pé èèyàn sick? Ṣé bóun rèé tára ẹ ti yá yìí? Àdúpẹ́ o, àdúpẹ́, ọpẹ́ gidi ni.
Bọ̀dá mi, iṣẹ́ ayé ni o. Ẹni tó bá ní pé kò sáyé, irọ́ pátápátá gbáà ni. Èmi mo mọ bí ara ṣe ṣe mí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́.
Thank God. Thank God. So, Kúnlé, Gbọ́njú, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Okay.
You know, mi dẹ̀ fẹ́ kó dà pé mo ń try láti impose lé yín lórí. So bí suggestion ni, travelling tí ẹ fẹ́ travel yẹn, mo rò pé ká sún the end of the year. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó strange. So máa fẹ́ ká kún fún àdúrà. Tá bá gbàwé náà kò pọ̀ jù. You understand?
Yeah.
So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ rò ó. You know, ẹ rò ó. Kẹ́ ẹ dẹ̀ sọ nǹkan tẹ́ feel.
As for me, it's a very good suggestion and I'm fully in support. Because tá bá ní pé ká rò lóòótọ́, nǹkan tá a là kọjá recently, nǹkan tó lágbára ni o. Orí ọ̀fẹ́ lásán la rí gbà o.
Bẹ́ẹ̀ni o.
Ó wá jẹ́ kí n mọ̀ wípé ó yẹ ká strong spiritually.
Exactly.
I need láti get closer to God. And nípa tọ̀rọ̀ visa wa kẹ̀dẹ̀rẹ́, a dúpẹ́ f'Ọlọ́run pé 2 years ní visa wa. Gbogbo ìta dẹ̀ fi gba visa náà, ó tún ju bí i 4 to 5 months lọ. So we still have like over a year. So ká ṣe chill, ká pray, ká ṣe necessary things tó yẹ ká ṣe spiritually and physically. Then tó bá dẹ̀ di later, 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 we can just travel out to chill.
Well, nǹkan tẹ́yin méjèèjì bá ti sọ ni, ẹ lè rí iná lẹ̀kẹ́ ní kí n kó wọ̀. So I am okay with the suggestion.
So it's a very good suggestion.
And it's actually a good suggestion to me. Wọ́n yẹn pé ẹ sọ pé ká travel. I don't mind, at least kí gbogbo wàhálà yìí ká tiẹ̀ lọ sinmi ẹ̀ díẹ̀.
But later, later nìyẹn.
Makes sense bẹ́ẹ̀.
A ṣì lè máa sinmi níbà.
All right, if you say so.
That makes sense bẹ́ẹ̀. At least that's good. Inú mi ti ẹ̀ dùn pé bí tèmi náà ṣe ń wò, That's good. And prayer kan tí ká máa gbàdúrà náà ni pé kí small mommy, kí Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa.
Àmín o.
Torí àwọn nìkan tó kù ló kù táwọn lójú.
Bẹ́ẹ̀ ni o.
So èmi fẹ́ ọkọ̀ fẹ́ fi kún pé since that you accept pé ẹ máa dúró the end of the year, èmi fúnra mi máa ra ticket yín.
Ah, thank you, big brother.
Thank you.
Kúnlé, afa ẹ̀kọ́ tí ò ń sọ fún mi tẹ́lẹ̀ yẹn.
A lè máa sọ lójú ẹ̀ náà.
Uh-uh.
Orí ẹ̀ sọ.
Ẹ ti ń ṣe ẹyà àbí? Kí lẹ jọ ń sọ?
Ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin.
Ọkùnrin sọ́kùnrin.
Daddy, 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 kí ló ṣẹlẹ̀? Daddy, ẹ ní sùúrù, daddy, kí ló ṣẹlẹ̀?
Daddy!
Kí ló ṣe? Kí ló dé náà? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé náà?
Kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi, kí ló ṣe?
Ṣọ́ọ̀bù ni mo wá jẹ pé ní ẹ. Kí ló ṣẹlẹ̀? Ẹ dá mi lóhùn, ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo dá fẹ́ sọ fún wọn.
Ṣé fẹ́ máa tìmí síra yín ni? Ó dà, ẹ̀gbọ́n yín dà? Tẹ́yìn bá ṣáà lè sọ̀rọ̀, wọ́n á lè sọ̀rọ̀ fún mi. Ń bọ́ ló wà, ó ń dà. Ẹ̀gbọ́n yín dà?
Bọ́dì wọn wà lórí.
Bọ́dì.
Mọ́mí.
Alẹ́gbọ̀n yín dà oníbọ̀dì ẹ wá lọ.
Bọ́dà Báyọ̀lé ti kú, mọ́mí.
Báwo ni ṣe kí ni?
Wọ́n ti kú.
Kúnlé. Ah, mo dáre. Báyọ̀lé! Báyọ̀! Ah, mo rí rẹ̀. Báyọ̀! Báyọ̀!
Ìbà àwòfín lọmọdé wo jígí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrán sọ́gọ́gàn. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwo nílé àwọ̀, àlà funfun gbòò kanlẹ̀ lẹ́yìn àwọn yẹyẹ mi. Ẹ̀là bàbá ń bẹ lókòkò dé o, tó bá ń bẹ lódò kọ ọbọ, tó bá wà lànà tẹ́rẹ́tẹ́ ń tolúfẹ́ bọ̀, ọ̀wá ṣúré tètè tara ṣàṣà kó fojú tèmi ṣebùgbé ẹ̀là. Bàbá.
Mọ̀ ń jẹ́ ọ.
Obìnrin tó jókòó yìí, bóòlù ti jẹ́ sí i?
Bíi ti bó o. Irú ìbéèrè wo lèyùn? Ṣé bá ya àbúrò mi tó ṣolóògbé rè?
Aya rẹ̀ ni. Ọ̀dà náà mọ̀ bọ̀. Bí a bá jẹ́ àmì àgbọ̀ pọ̀rọ̀pọ̀rọ̀ odò, bàjí bá ti jì, àmì àgbọ̀ ìhà kọ̀ọ̀kan odò, bàbá ti dòrú gànjọ́, àmì àgbọ̀ ṣirikúṣe àwọn ìyàmí ẹlẹ́yẹ, àlùjọ̀nù tí ń gbénú afẹ́fẹ́ ṣọlẹ́ o. Ọyẹ mo dé o, èmi Fátádé náà ni ọmọ ewé ẹ̀kẹ́. Mo ti fi gí lugi, mo fẹ́ gbọ́n tí kì í sọ, mo fẹ́ pẹ̀lọ́pẹ̀, mo fẹ́ gbọ́n tọ́pẹ̀ ń fọ̀ lóhùn.
Ẹ̀yin bàbá.
Mò ń jẹ́ ọ.
Ẹni kọ́ mọ obìnrin ò yẹra fún wa, ẹni ó fún wa ń gáfárà.
Wà ọkà sọ̀ńtọ́ ọba sọ ń bọ̀ ní kájà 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 àbúrò mi ò yẹra fún wa. Gbá bá sọ̀rọ̀ náà tán lé láàrin tèmi tirẹ̀ gbà ó ní òun ní gbé lọ sọ fún.
Àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Ẹrù tágbàlagbà rù torí rẹ̀ fi pa bọ́mọdé bá rù ọrùn ọwọ́ ń tágbàlagbà wò ni tójú rẹ̀ fi jì kòtò. Bójú ọmọdé bá rí ojú ọ̀hún ó sì fọ́ ráúráú. Ẹni ó yẹra fún wa.
Ẹ jẹ́ kí mi.
Bàbá.
Yìí mò ń gbọ́.
Ẹ wo, bí n bá fẹ́ nù mí kébì fún yín ẹjẹ́ mọ́ jẹ. Bẹ́ẹ̀ bá jẹ inú ní òrùn yín pa. Ṣùgbọ́n bí n bá fi sọ̀rọ̀, ẹ fi sọ́wọ́ òsì yín kẹ́ ẹ mọ́ bá fi jẹun. Ṣé gbóòótọ́ ọ̀rọ̀?
Mò ń gbọ́.
Àbúrò yín tó kú tọ́jọ́ kọ tiẹ̀ tó bóde ọ̀tẹ̀ǹdì.
Ọ̀tẹ̀ǹdì.
Oògùn owó ló ṣe.
Irọ́.
Ta ló pa? Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ajítafa oògùn agbóhùn oògùn mọ́ṣojo mọ̀ngànà àti bílí ilé wọ̀yà ẹja.
Oògùn owó bíi ti bò.
Oògùn owó ló ṣe. Ẹ wá gbọ́ mi dáadáa o. Ṣé ẹ ráwọn ọmọ tó kù àtaya rẹ̀ tó bóde yìí, gbogbo ohun tí ń jẹ́ ogún rẹ̀ pátápátá kí wọ́n fi lẹ̀, kí wọ́n kú ọ̀nù léwu. Tẹ́ ẹ bá tún fẹ́ gbọ́kú ẹnìkankan mọ́ nù wọn.
Ikú bíi ti bò, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí?
Bẹ́ẹ̀ mo wí fún yín, olóbí òsì ní gbàkọ́ bí tí mara lé ní ọmọ mara òde, àfi kí wọ́n fi gbogbo dúkìá rẹ̀ lẹ̀.
Ọlọ́run ní jẹ́ àríkú ọ̀wọ́wọ́ o.
Ntẹ́ ẹ wá gbọ́ lẹ́nu mi, ẹ wí fún wọn kí wọ́n sì ṣe bẹ́ẹ̀.
Ó lóun ò ní jẹ́ àwọn onírúurú ẹnu ẹbí wa, àbí irú kàtìkàtì wo lélẹ̀? Èmi náà ti fura àgbà tó ti ń sọ pé kí n yẹra fún yẹn, mo ti mọ̀ pọ́rọ̀ òṣì kan ló fẹ́ sọ. Ìdí nìyẹn tẹ́mi ò ṣe kí n tojú bọlé o, torí most of àwọn tó ń ná àwọn yẹsẹ́ wo yìí, fake ló pọ̀ jù nù wọn. Lóòótọ́ àwọn tó ń jọ́ original wà nù wọn, àmọ́ fake ló pọ̀ jù. Wọ́n ti bà àwọn èèyàn rẹ̀ àárín wọn jẹ́.
Gbọ́ aya mi. Mi ò sọ pé bó ṣe wíhun náà pé mo fi gbogbo ẹnu àbí gbogbo ara gbà á, àmọ́ ohun tí mo mọ̀ mọ́ ọ̀gbẹ́ni yìí ni pé kì í parọ́, kì í ṣèké, ifá rẹ̀ sì ṣì mú.
Èyí tó wá sì mú nǹkan ṣe kò tí ì parọ́ báyìí, kò tí ì ṣèké báyìí. Ẹ wo, tèmi lèmi ṣà ń sọ, èmi ò bìlíìfù gbogbo nǹkan báyìí, torí gbogbo wa la mọ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀ ọkọ mi, gbogbo wa la mọ̀ bí Kọ́mọláfẹ́ ṣe kó ọ̀rọ̀ ẹ̀ jọ. Ẹni sùúrù, ṣé gbogbo ọ̀rọ̀ yín sílẹ̀ máa lọ sọ fáwọn àwọn ẹbí? Ṣé pé ṣe máa kó gbogbo ọ̀rọ̀ jákujàku tá a fẹ́ tí wàá gbọ́ yìí náà lọ sọ fáwọn ẹbí rẹ̀?
Tàìní sọ́nlé ti jẹ́ báyìí nsìn. Ṣé kí nǹkan burúkú máa tójú mi ṣẹlẹ̀ ní òun lè lajú mi lẹ́ẹ̀kí tàlùbọ̀ kó wọ́n dà? Ń bọ̀ ní káwọn ọmọ kókó ńlé bàbá wọn, ó ní kí n fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ṣé tí kí nǹkan máa tójú kó máa torí mi bàjẹ́ lọ ni? Àbí kí n lajú mi lẹ̀ káwọn ọmọ máa ṣọ́kú?
Ẹ já lọ.
Yà lọ o.
Ẹ bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a jọ sọ tẹ́lẹ̀ tí mo kọ́kọ́ fárígá lórí ẹ̀, àmọ́ tí mo padà gbà, mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé fún ọmọ mi kó jẹ́ kó yé òun pé ilé ayé yìí ń gbà mí kì í ṣe bá ṣe ń rò ló ṣe ń rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi yé, torí bí mo ṣe ń sọ, bí mo ṣe ń yí sọ́tún ló ń yí mi sósì. Mo ṣe ní kí n mú wá sọ́dọ̀ yín kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá mi láàyè kó mọ bí ilé ayé ti rí gangan.
Wọ́n ní ká wí fún ní ká gbọ́ àwo ilé alára, ká sì sọ̀rọ̀ fún ní ká gbà àwo òkè ìjérò. Òró tọnu tó ń wò yìí, ọlájẹsẹ̀kù ojú rọ lọ. Èmi ọ̀wá ní rí dúdú kí n pè funfun. Ṣó o létí téèyàn fi ń gbọ́rọ̀? Mo ní ṣó o létí.
Ẹ wo bàbá, gbogbo kọ́tẹ́ ìsọ látẹ̀ nǹkan kò bá mi rárá. Mo sì dúró lórí point mi pé bàbá mi ò ṣògùn owó, bàbá mi ò ṣògùn owó, kí anybody má bá mi sọ mọ́.
Ọmọ ti bínú lọ.
Bó ṣe máa ń bínú ni wọ́n ní mo ṣe mú wá bí bóyá ẹnu yín àti ẹ̀ka.
Ohun tí mo sọ ń pè mí lónírọ́nù wo.
Ẹ wò, ẹ ṣàṣe sùúrù, ẹ jọ̀ọ́ fún mi láyè dè mọ́ bọ̀.
Àgbárí dárí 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 dá o.
Àgbà dídá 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 o.
Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Ẹ ṣé.
Hallelujah. Praise the Lord. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn sọ. Ó ní ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun tí kò sì búra ẹ̀tàn. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó ní ìbéèrè láàrin yín?
Èmi sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ọwọ́ mímọ́ tí wọ́n sọ yẹn, tí èmi bá jẹun mo máa ń fọwọ́, tí bá ṣègbọ̀nsẹ̀ mo máa ń fọwọ́. Ṣé ọwọ́ mímọ́ tó ń sọ yẹn, ṣé àwọn nǹkan tí wọ́n rí fẹ́ sí ni àbí ó tún ní nǹkan míì lẹ́yìn?
Nǹkan tí Bíbélì sọ ní ẹsẹ̀ bẹ̀yẹn ni wípé tá bá ní a ní ọwọ́ mímọ́, ó túmọ̀ sí wípé ká dẹ́kun gbogbo ìwà ẹ̀ṣẹ̀. Yálà ni pé ká parọ́ ni àbí ká jalè àbí ká ṣẹ̀tàn. Ìyẹn ni a gbọ́dọ̀ ṣe fún wa láti ní ọwọ́ mímọ́. Ohunkóhun tó bá ti jọ mọ́ ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ dẹ́kun ẹ̀. Tó bá ní kankan láàrin wa ń bí báyìí tó sì ń ṣe sí ìlànà Ọlọ́run, ẹ jẹ́ kó dẹ́kun so that ó lè ní ọwọ́ mímọ́ níwájú Ọlọ́run. Ǹjẹ́ a tún rí?
Bẹ́ẹ̀ni pásítọ̀. Ẹ jọ̀ọ́ pásítọ̀, tí a bá sọ̀rọ̀ nípa àyà funfun, ṣé kí a fọ aṣọ wa kó mọ́ ni? Torí gbogbo wa la mọ̀ wípé ẹ̀jẹ̀ ló máa ń wà nínú àyà wa. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ wípé kí a ní àyà funfun?
Kì í ṣe, ẹ jókòó, kì í ṣe ẹ̀jẹ̀ tó wà nínú ọkàn wa àbí àyà wa ní Bíbélì ń ṣàpèjúwe ńbẹ̀. Bíbélì jẹ́ kó yé wa wípé láti inú ọ̀pọ̀lọpọ̀ èrò ọkàn wa ni ọ̀rọ̀ ti máa ń jáde. Nítorí náà ẹ jẹ́ ká kíyèsí nípa àwọn èrò tá a máa jẹ́ kó wá sínú ọkàn wa. Báwo la ṣe lè ṣe lè? Nípasẹ̀ kíka Bíbélì wa ní ìgbàkúùgbà àti ní òrèkóòrè. Ǹjẹ́ ó ti yé wa? Ǹjẹ́ a tún rí ìbéèrè sí i?
Ẹ sà, ó ní nǹkan kan tí kò yé mi sà. Mo máa ń gbọ́ pé láti tètè ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, pé Ọlọ́run dẹ̀ ni ọ̀rọ̀ náà. Kò wá yé mi pé ṣé ọ̀rọ̀ ló kọ́kọ́ wà kọ́lọ́run tó wà ní.
Sí ìdáhùn sí ìbéèrè tí ẹ béèrè yìí, ẹ jẹ́ kí ẹnìkan ka ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 1 fún wa.
Ní àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà.
Hallelujah. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà.
Kúnlé, ṣé ò ń gbọ́ mi dáadáa?
Ma. Bẹ́ẹ̀.
Èmi lèmi bí wọ o. Àṣẹ tí n bá dẹ̀ pa fún ẹ ló máa gbọ́. Ìwọ nìkan ló jẹ́ tèmi nínú bíbá ẹ̀ tàbá ní ká dalẹ̀ ká tún ṣá. Níbi tá a gbé dúró yìí, láti yanjú ìtún jẹ́ tèmi, kí n fèsì ti tèmi kọ́kàn mi lè balẹ̀.
Okay.
Kúnlé, ǹjẹ́ o mọ̀ pé gbogbo ibi tá a ti ń lọ látijọ́ yìí pẹ̀lú ìtàtún lọ lé ní nǹkan kan náà sọ o.
Kí ló ń sọ?
Ibi tí èmi àti Gbọ́njúbọ́lá ti ń bọ̀ sìn, wọ́n ní dáàdi ń ṣe oògùn owó ni. Wọ́n dẹ̀ ní àkúfà ló máa jẹ́ fún ọmọkọ́mọ tó bá ná nínú owó tí bàbá ń ṣiṣẹ́ ìsìnlẹ̀. Ṣàánú mi o. Mo ti bá Gbọ́njú sọ, àmọ́ mo rí pé kò rẹ́dí àti gbọ́. Ṣùgbọ́n àwọn tó jẹ́ tèmi ni mo ṣe ti fà sí ẹ̀yìn sìn kí n sin ẹni gbẹ́rẹ́ pàkọ́ pé o gbọ́dọ̀ kúrò nínú ilé yìí o. Ṣàánú mi o, kò sí bó ṣe ní náwó bàbá yín tó bá wà nínú ilé yìí o. So ó sì ní físà ìlú bíi mẹ́rin márùn-ún. Tí ẹ wá kọ́kọ́ ṣeré lọ bìkan náà kọ́kọ́ mi balẹ̀.
Mommy.
Bí jẹ́jẹ́ ṣe o fẹ́ gbọ́ tòótọ́, bí mo ṣe ń kúrò bí ibà mo lọ ra tíkẹ́ẹ̀tì fún ẹ. Èwo nu físà mẹ́rẹ̀ẹ̀rin mo fẹ́ kí n ra tíkẹ́ẹ̀tì ẹ̀ fún ẹ. Àárọ̀ ọ̀la kó gbé báàgì ẹ̀ kó máa lọ.
Mommy, I don't think I want to go to anywhere. And I'm even surprised pé ẹ lè máa believe irú nǹkan báyìí pé èèyàn kan ṣoògùn owó. Ṣé àwọn nǹkan báyẹn exist ni?
Kúnlé, ṣe nǹkan ò ṣe ṣá?
Mi ò lọ sí anywhere, mommy. It's not even in my plan.
Àkóbá ni ọmọ ni ẹ́, ó fẹ́ kó bá mi ni. Mo ń sọ àdúrà ọ̀rọ̀ bàǹtàbàǹtà yìí, ó sọ fún mi pé I'm not going anywhere, I'm not going anywhere. Ìwọ lè bí ọmọ kó dàgbà tó ìkó ní kí nǹkan ṣe ni.
Nǹkan kan ní ṣe mí.
Àmì ọ̀nà kí nǹkan kan má ṣe ẹ́ náà ni mò ń rìn yìí báyìí.
So tomorrow morning I'm buying your ticket today. Tomorrow you are leaving.
Mommy, I'm not going.
Má wọ, má worry, má ṣẹ́ owó tó pọ̀ fún ẹ dáadáa tó máa ná lọ́hùn tó máa gbádùn. Má ṣẹ́wó dáadáa fún ẹ. Má jẹ́ kí n bẹ́ẹ̀ fa wàhálà o. Má jẹ́ kí n bẹ́ẹ̀ fa wàhálà kó lè.
Mummy, mi ò lọ.
Bí mo ṣe rọra ń bẹ sọ yìí ni kò gbọ́ tèmi o. Wo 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 wo, ìyá ọmọ ọmọ ìyá ọmọ tó bí má bà tèmi jẹ́ o. Má bá wọn yẹn sọ̀rọ̀ tí màá tún bá ọmọ tèmi bínú mi sọ̀rọ̀ tì. Ṣé nǹkan ò ṣe é? You better listen to me.
Okay. Mo ti tán.
Ó better, ó better kó gbọ́. Já padà wọlé, ó yẹ yẹ yẹ. Ó better kó gbọ́ ni. Ó ti better. Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Ẹ wo, bàbá yín ló wá bá mi tèmi àti ẹ̀ẹ́dẹ́jọ sọ̀rọ̀ kan lásọ yé. Ẹ wo, èèyàn yìí kéré nídìí nǹkan ẹ̀. Ó ṣàlàyé fún mi, ó ní ẹ̀yin náà dẹ́ mọ̀ pé kò parọ́, ní ó ti pẹ́ bọ̀ tóun ti ń tọ́jú yín, òun ń gàárì yín, kò sí ní tí ó tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ṣe fún yín. Àbó parọ́ mọ́ yín ni. Ah, ó dáa, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin náà tẹ́ mọ̀ pé bàbá dáadáa ni, ó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀ lórí yín. Ẹ wá gbọ́, ṣé bí wọ́n ti parí masters yẹn?
Mo ṣe ṣetán ni.
Ah, very good. Ẹ̀yin kẹ̀rí, ẹ̀yin méjì lẹ ṣì wà ní yunifásitì báyìí. Ṣé bí wọ́n máa ń sọ pé bí òkété bá dàgbà tán, a máa mọ ọmọ ọmọ tiẹ̀. Bàbá yín ò tẹ̀ wá sọ pé òun fẹ́ mọ ọmọ yín, ó kàn ní nísìnyí o, kẹ́ máa dá tọ́jú ara yín, kò ní kẹ́ mú wá o. Gbọ̀ngbọ̀n bíi báwo kí la tẹ̀ ń sọ wá. Ẹ wo, ó dàbí bó ti ń bà yín jẹ́ jù o, àkẹ́jù ti wọ̀ ọ́, ibi tó dẹ̀ sìn yín dé yẹ̀rù bà yín mọ́. Ṣé ń gbọ́ mi? Wo ìwọ ń tiẹ̀, torí ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ, tẹ́tí ẹ balẹ̀ kó gbọ́ mi yé o. Ẹ wo, ẹ gbọ́ mi dáadáa, látòní lọ, mo fẹ́ pa aláṣẹ ni wọn ò dá lábàá o. Látòní lọ, má tún ṣe nǹkan kan fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́.
Daddy.
Tó bá jẹ́ pé ọmú tí mo mu tí mo sọ lẹ̀ ló hán, má ṣe nǹkan kan fún wọn mọ́.
Why? But Daddy, you are not saying anything now.
Daddy, ṣé ẹ̀gbọ́n nǹkan tó sọ ni?
Etí ò dùn mí.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣẹ́yìn ò gbọ́ nǹkan tí daddy sọ.
Àgbọ̀ kò ṣe pé àgbọ̀ bọ̀ kò clear, kò wá understand àbí kò clear at all.
Ẹ ó dàbí kò clear sí mi náà. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ jẹ́ kó ṣe máa mú ọmú mi lọ. Mi ò sọ pé ọmú ń dùn mí. Ẹ nítorí mo kàn ní kí a bá ń bá wọn wí ni, but level tẹ fi wá fẹ́ bá wọn wí yẹn, ó ti fẹ́, mi ò mọ bó ṣe rí lára mi. Ẹ lóòótọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mo gbé yín wá sí ilé láti abẹ́ máa ṣiṣẹ́ ni.
At least not now. Pé èmi ṣe kò ṣe pé mi ò fẹ́ ṣiṣẹ́, but mo ṣe ṣe tán ni, so máa tiẹ̀ take time.
Exactly.
Àwọn dẹ̀ ṣe wọ́n ti ṣe tán.
Ẹ sà, ẹ jẹ́ kí n máa tọ́ wọn lọ bí ṣe ń tọ́ wọn lọ yẹn. Ẹ má bínú, wọ́n wà òkè, abẹ́ wà òkè.
Àwa òkè àkọ́ daddy, tá a bá ṣe yẹn má bínú.
Yes.
Ọ̀dọ́ dẹ́wọ́n dà pọ̀ ní pé ẹ má bínú.
Àwọn ti sọ pé kí n má bínú, ẹ má worry. Ẹ ṣàgbọ́, wọn ní kí n má bínú. Ẹ
Bye daddy. Bye daddy.
Ẹ wò ọwọ́ rẹ̀.
Daddy.
Ẹ ṣọ́ blọọkì ẹ̀gbọ́n mi.
Sọ̀rọ̀ wọn lè jẹ kí sọ sọ́ọ̀bù náà kó bí kébi tí bò.
Daddy ẹ̀ chop ẹ.
Ṣé ńgbà tó mọ̀ pé o máa padà sọ pé o tún máa ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ, kí ló gbé mi wálé wá ṣe?
Ẹ nígbà tí wọ́n á gbé yín, ẹ̀yin kò sọ pé ẹ fẹ́ pàṣẹ nu lé mi bí yìí. Ẹ kì í ṣe lè mọ̀lẹ́bí la wà.
Ẹnu mi ò kárọ̀ bí.
Ẹni kọ̀rọ̀ níbi tá ó ní bá ṣe ń ṣe nu lé wa ni, ẹ má bínú sà. Kí lẹ̀ ń sọ ẹ bẹ daddy jáde?
Daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà.
Ẹ dì wọ́n láṣọ mú.
Ẹ má bínú. Daddy, ẹ má bínú sí wa.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú daddy.
Gbọ́jú gbọ́jú ọmọ gbọ́jú Bọ́lá, kí ló ṣẹlẹ̀ báyìí? Wọ́n kàn ṣọmọ olóòkú bẹ́ẹ̀ ni wọ́n ò lè sín pẹ̀lú òkú.
Ẹ̀yin lè sọ̀rọ̀ báyìí. Ṣé tó bá kí n ṣe pé ikú tó bọ́lá jẹ́, ṣé wọ́n ní idiot kọ́ máa jókòó síbi kan, ọmọ sọ fún mi pé bàbá ti tèmi ó ṣe ògo owó ni pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó kó jọ yìí. Oh my God.
Ga o. Torí nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó.
Ṣùgbọ́n nǹkan tá à ń sọ yìí náà, ó lè jẹ́rọ́ lóòótọ́, ṣùgbọ́n ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ.
Kò tẹ́ sọ yé mi. Ṣe lè tó jẹ́ pé ayọ̀ àti ìdùnnú bá ní gbogbo wa fi gbé inú ẹ̀. Everybody wá kú lẹ́yìn kọ̀ọ̀kan. Ó ti sọ mí. Èmi nìkan ní gbogbo ọ̀nà léyìí.
Èmi wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹnu lé yìí, ìwọ nìkan kọ́ ẹ. Ṣé òun tún máa tẹ̀lé ẹ̀ ní báyìí? Kó náà tẹ̀ má lọ pokùnso báyìí. Ah, ó ti yẹ kí wọn wo nǹkan tó máa yẹ kí wọn tún máa kọ nǹkan mi. Ní sùúrù, ṣògbọ́ pẹ̀lẹ́.
Wọ́n fún mi ráyè tí ẹ̀yìn jáde.
Mọ́mí, mo ń sọ fún yín, tèmi ní kẹ́ ẹ gbọ́ ò ṣé mo pé mò ń sọ fún yín.
Kí ni?
Ah, ṣé bí ẹ ṣe máa fàǹtí gbọ́júlẹ̀ síbẹ̀ yẹn nìyẹn ni?
Mo máa rírí kẹ. Jọ, kí ni kí n ṣe o?
Ẹ̀yin nìkan lẹ́kùn fún wọn ìyá o. Ẹ lè máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn o.
Nígbà tí mo mú ọmọ jáde, tí wọ́n dẹ̀ sọ fún wa pé báyìí àti báyìí àti báyìí ni, tó fetí ara ẹ̀ méjèèjì gbọ́, tó dẹ̀ ṣe insist pé wọn ò believe. Jọ, kí ni kí n wá ṣe? Yorùbá dẹ̀ ló máa ń sọ pé nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa. Sórí gbọ́njú nǹkan wa ni. Àmọ́ Kúnlé tèmi gangan ni. Mo dẹ̀ ti mú nǹkan tèmi kúrò ńbẹ̀, so kò sí wàhálà, kò sí ìyọnu.
Mọ́mí.
Ọmọ tèmi tí mo ti mú kúrò yẹn, ọkàn mi ti balẹ̀.
Mọ́mí, tí yín gangan ni bọ̀dá Kúnlé, bọ̀ àǹtí gbọ́njú náà tí yín náà ni o.
Kí ni?
Bẹ́ẹ̀ ṣe mú bọ̀dá Kúnlé kúrò lẹ́ṣẹ̀ mú amú àǹtí gbọ́njú náà kúrò, ẹ lè máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn. Ọgbọ́n tẹ fi mú bọ̀dá Kúnlé kúrò náà lè máa fi mú àǹtí gbọ́njú kúrò.
Ó dà pé o lọ́rọ̀ gbọ́ bí mo ṣe ń wọ yìí. Mo fẹ́ dé ọ̀dọ̀ mọ́mì fìfẹ́. Tí anybody bá béèrè mi, kó pè mí.
Mo ń sọ fún yín, ẹ lè máa wò wọ́n kó dà náà. Ẹ̀yin nìkan ló kún ìyá náà.
Nígbà tí mọ́mí fẹ́ kú, wọ́n nawọ́ sí picture daddy. The same thing náà ni bọ̀dá Báyọ̀ lè ṣe. Ìwọ Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Àbí ṣé òótọ́ ni pé daddy ṣe oògùn owó ni? Ah! From a family of four, ó wá kù èmi nìkan. Ah! Ọlọ́run ṣàánú fún mi o.
Gbọ́njúbọ́lá, kí ló dé tí gbogbo nǹkan dojúrú fún daddy yín bẹ́ẹ̀?
Yes, sir.
Jọ, àwọn family daddy yín, ìgbésẹ̀ wo gangan ni wọ́n gbé láti lè wá solution sí gbogbo calamity tó ń ṣẹlẹ̀ ní ìdílé yín?
Wọ́n kúkú ń gbìyànjú ilé ìtọ́ lè ṣe, àgàgà àbúrò daddy. Látìgbà tí daddy ti kú, wọn ò fẹ́ kan jìnnà sí wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló yọ̀ lọ́hùn sá.
This is absolutely very bad. No, no, no. Then ìgbésẹ̀ wo ni àwọn family daddy yín ti gbé gangan láti wá solution sí nǹkan tó wà lẹ̀? Àti pé àwọn family daddy ẹ tí wọ́n bá gbé ìgbésẹ̀ kankan, Gbọ́njúbọ́lá, ìwọ náà kì í ṣe ọmọ kékeré mọ́, come on. Ìwọ náà gbé àwọn ìgbésẹ̀ kan kó nọ́sẹ̀ síta kó lè fi mọ nǹkan tó lè fà á. What are the things behind all these things? Kí solution lè wà.
Akókó gbégbèsè daddy, a ṣe ìmọ̀ba ta lè ṣe. Àmọ́ ibi tá a lọ, nǹkan tó sọ fún wa wà so unbelievable. Mo dẹ̀ mọ̀ pé five and six lẹ́yìn àti daddy. Bí ẹ máa lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ fún wa.
Well, èmi àti daddy ẹ̀ are close gan lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ. Ṣùgbọ́n kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gangan? Ó ṣáà máa ń ní nǹkan tó máa ṣẹlẹ̀.
Wọ́n máa sọ pé daddy ṣe àjò ajé ni níbi tá a lọ. In fact, ìgbà tó
Kí ni mo gbọ́ tó sọ?
àjò ajé, wọ́n ní pé daddy ṣe àjò ajé ni sá.
Àjò ajé.
Bẹ́ẹ̀ ni sá. Wọ́n ní bàbá mi ṣe àjò ajé ni o.
Àjò ajé. Sórí àjò ajé tó mẹ́nu bà yẹn, ọ̀nà oríṣiríṣi làwọn èèyàn fi ń ṣe àjò ajé. Ọ̀nà tèmi gbà láti ṣe àjò ajé ti tèmi lèmi mọ̀.
Ah, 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 ah. Má fi inú mi mo mọ̀ ọ́ jẹ. Ọ̀tọ̀ ni nǹkan tí mo bẹ̀ sọ, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n tún bá mi sọ. A ní ọ̀nà tí wọ́n náà gba ìlànà tó tọ́ tí gbogbo ẹ fi ń jú, tó fi ń túbà, tó fi ń túṣẹ. A ní kó jẹ́ mi náà sí i. Ṣé gbogbo bí mo ṣe ń complain pé nǹkan difficult, nǹkan difficult, ṣó tẹ́ ẹ lọ́rùn ni? Àbí mi ò kí ń pè ẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ? Kó jẹ́ kí èmi náà mọ ọ̀nà wo ni èmi náà lè gbà tí gbogbo nǹkan máa fi máa dán fèmí náà. Ṣé gbogbo wàhálà yìí ti sú mi náà?
Deolú, Ó ṣàfẹ́ ṣe òfin tó tó. Ẹ̀ sórí nǹkan tí àgbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Nǹkan tí kan máa sọ fún ẹ ní pé ẹ sórí tó bá fẹ́ ṣe àjò ajé, ọ̀nà mẹ́ta ni. Either kó tọ àwọn wòlíì ní ṣọ́ọ̀ṣì, kó tọ̀ wọ́n lọ, àbí kó tọ àwọn àáfàá ní mọ́ṣáláṣí lọ, or kó lọ sọ́dọ̀ babaláwo. Èyíkéyìí tó bá lọ sọ́dọ̀ wọn, good luck to you. Ọlọ́run jọ̀ọ́ bẹ́ẹ̀ lára mu. Ọ̀nà mẹ́ta tí mo mọ̀ tán fi ń ṣe àjò ajé ni.
Tí mo bá gbọ́ ẹ dáadáa, ṣé wípé ìlànà mẹ́tẹ̀ẹ̀ta tó là yẹn, títí àáfàá o, títí àwọn Kírísítẹ́nì o, àbí títí àbáláyé, èyí tó bá ti wù mí bẹ́ẹ̀ ni kí n tọ̀?
Ìkànnù ẹ̀, èyí tó bá wá mú, good luck to you. Bí ilé ayé ṣe wà nìyẹn, bí ilé ayé ṣe wà nìyẹn. Àjò ajé ti tèmi, èmi lèmi mọ̀. So no problem. Màá fẹ́ kó rò dáadáa.
Ó dáa. Èmi náà ń sọ Akọ́mọláfẹ́. Èmi náà ti ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ pẹ̀lú gbogbo bá ṣe ń ṣiṣẹ́ tó, òun nìkan lọ́wọ́ ẹ̀ yọ sókè láàrin wa. Ẹ Gbọ́njúbọ́lá.
Yes, sir.
Sórí àgbàlagbà ni mí. Wọ́n sọ pé àgbàlagbà tó bá rìnrìn ẹ̀tẹ́ lójú ọmọ kékeré, ó di dandan kó di ẹni lẹ́lẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó rí mi bíi àgbàyà. But you are no more a child. Ìwọ náà ti dàgbà. O ti mọ A yàtọ̀ sí B, o ti mọ dúdú yàtọ̀ sí funfun. Fi ọgbọ́n ọmọ kékeré títí yẹ kó fi rò ó dáadáa pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ẹ ṣé sir.
Mọ́mí, fóònù yẹn ring. Yes, ma. Mi ò dàgbà tó pè.
Hello? Gbọ́njú. Ibo ló wà láti join? Church. Okay. Okay. Just send address church ẹ̀ sí mi. Yes. O ṣé. Mo send this ẹ̀. All right, all right. Gbà, bá mi lọ charge ẹ padà.
Okay, ma.
O ṣeun.
Bí mo ṣe ń struggle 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 lójú àlá yẹn, daddy ń lé mi nínú. All of a sudden, wọ́n kàn jí sí mọ́mọ́ mi ni. Àyà mi já, pásítọ̀ ẹ gbà mí. Kí la máa ṣe sọ́rọ̀ ìsà?
Ẹ wò ó sister, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tiẹ̀ fún yín ní okun àti agbára láti ṣẹ́gun lójú àlá. Èmi ò fẹ́ mọ ẹni tó jẹ́ o, bóyá daddy ni o, yálà kò jẹ́ sí mọ́mọ́ mi ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi dẹ̀ dùn wípé ńgbà tẹ́ irú nǹkan báyìí, ẹ sá tọ̀ Ọlọ́run wá. Àwọn ọmọ Ọlọ́run tó bá dẹ̀ ti sá tọ̀ Ọlọ́run wá, ó di dandan kí Ọlọ́run gbà wọ́n. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, a ní púpọ̀ láti ṣe, a máa gba àwẹ̀ àti àdúrà. Tí mo mọ̀ pé lẹ́yìn àwẹ̀ àti àdúrà yìí, àwọn nǹkan tá a máa ṣe, Ọlọ́run á fi hàn wá. Ẹ fọkànbalẹ̀, ṣẹ gbọ́.
Inú mi á dùn ún.
Gbogbo ẹ máa níyànjú. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín sà.
Ogun tó ti ṣẹ́ kò gbọdọ̀ gbére mọ́. Mo dẹ̀ máa pé ogun eléyìí ti ṣẹ́.
Àmín.
Ẹ tẹ́wọ́ lọ, ẹ jẹ́ gbàdúrà.
Àmín.
Ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára gbọ́ pẹ̀ wá.
Àmín.
Olúwa, ọmọ rẹ ti sátọ̀ wá.
Àmín.
Olúwa ṣàánú rẹ̀.
Àmín.
Màmá wa, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ṣe rí ìpìlẹ̀ tí mo nínú Kristi, àwẹ̀ la fi ń ṣe oúnjẹ jẹ, òun la fi ń ṣomi mu. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wọnú ìjọ yìí ní ẹ̀mí Ọlọ́run ti jẹ́ kó yé mi irú èèyàn tẹ́ jẹ́. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ pé rí ibi tán, ìbá dára kí ẹ jẹ́wọ́. Ẹ má fẹ́ kan tanná fún mi rárá o. Ẹ jẹ́wọ́, ẹ jẹ́ ká jọ yanjú ẹ̀. Ṣé rí, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ẹ má gbàgbé pé ilé Ọlọ́run lẹ wà o. Ẹ jẹ́wọ́.
Kọ́mọláfẹ́, ó ṣe ṣìnà ẹ̀ títí títí débi tó fi fúnyàn lóyún. Kọ́mọláfẹ́, kí ló fẹ́ ganan tí mi ò ṣe fún ẹ? Kò sí. Kọ́mọláfẹ́, ṣáwọn olórí ẹbí ti mọ̀?
Ah, èmi ò lè sọ fún wọn.
Kí ló dé?
Ah, kí ni àwọn báyàn gbọ́rú nǹkan báyìí? Ah, àwọn gan máa fi bá tán bá gbọ́rú news báyìí. Èmi ò lè sọ fún wọn.
Kọ́mọláfẹ́, o ò sọ fún olórí ẹbí. Ìyá àjọra náà ò sọ fún ìyá àjọra náà.
Ẹ ọmọ, mo mú wá tí mo mú wá gan, ó ń ti èmi gan lójú. Kò jẹ́ kí ara mi balẹ̀ because ilé ẹni la ti ń jẹ èkúté onídòdó. Kì í ṣe nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa bá yàn gbọ́. Má bínú.
Àbọ̀ wa bá nítorí. Àǹtí, ojú lọ́rọ̀ wa ìwojú mi.
Ṣé mi?
Èmi ni. Ṣó sọ fún yín pé ilé ti kún? Gbẹ́dẹ̀ ṣe ń rí mi, mo tún wà nù oyún. Bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ fún mi pé oníyàwó kan àtọmọ kan ni? Wọ́n tútù lóyún ni.
Àǹtí, Ọlọ́run á sọ yín láyọ̀ àtàlàáfíà. Á dẹ̀ sì mí náà láyọ̀ àtàlàáfíà. Kọ́mọláfẹ́, ọmọ ni máa gbà, mi ò gbàyàwó o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kẹ́ tẹ́tí kẹ́ gbọ́n sí, ọmọ ni máa gbà, mi ò gbàyàwó.
Baby, kí ló ṣe yẹ tó kó ẹ̀mí ẹ̀ sókè báyìí?
Kí ni?
Aṣọ bẹ̀rù ìyàwó ilé ẹ̀ tó yìí. Ló máa ṣòṣì ń tà. Ló máa halẹ̀ mímí ń tà. Aṣọ lẹ́ni ẹ̀ lé.
Èwo ni ọ̀lẹ?
Ẹ́ ṣe gbogbo ọkọ̀ tó sọ ń sọ olóòmọ ló máa gbóhùn gbàyàwó.
Èwo lọ̀lẹ?
Jọ ń bo lẹ fẹ́ tèmi sí.
Ṣó wà òkè? Ibo ni fẹ́ tiẹ̀ sí?
Ẹ máa gbọmọ lọ́mọ, ẹ máa taari mi dànù sí títì. Níbo ni kémi lọ?
Ṣó wà òkè?
Èmi ò níbi tèmi fẹ́ lọ o.
Ó dàbẹ́ nípa ayé ń ṣe ẹ́, ìwọ níbi tó fẹ́ lọ. Ṣó gbogbo ẹ̀yin méjèèjì ni? Èèyàn sọ pé ọmọ lòun gbà, òun ò gbà wọ. Ṣé kó tún mú wọ wọlé?
Kí ló dé òde máa lè mọ mi àbẹ̀wò ni?
Ṣé o gbádùn? Mo rò bá ayé ń ṣe ẹ́.
Wá, àjọ máa wà nínú ilé yìí ni.
Ẹ inú ilé wo?
Àjọ máa gbé nínú ilé.
Nínú ilé wo? Ayé ò dẹ̀ ní dá fún àwọn tó ṣe. Dídé! Màá fọ́ ọ̀yà dìde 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 màá là mọ́ fún ẹ o.
Oyún oyún dédé dédé o má ní mi lára o.
O fẹ́ kó bá mi.
Mo tó bá ju o. Má lọ mi o.
Dídé ọ̀yà.
Lẹ́yìn ìgbà yẹn, mi ì mọ bó ṣe ṣe tó fi ríyàwó ẹ̀ mú mọ́lẹ̀, àmọ́ ó mú mi lọlé lọ báyàwó ẹ̀. Kò pẹ́ lẹ́yìn ẹ̀ ni mo bímọ. Mo dẹ̀ tọ́jú ọmọ yẹn fún ọdún 2. Lẹ́yìn yẹn náà gbà ni wọ́n dẹ̀ ṣe ìtọ́jú tó péye fún ọmọ mi. Kódà ẹ lè mọ ìyàtọ̀ láàárín ọmọ ìyálé mi àtọmọ mi. Wọ́n sì nífẹ̀ẹ́ ọmọ náà tó pọ̀. Àmọ́ ṣe mọ̀ pé ikú ò dọjọ́, àrùn ò dẹ̀ dóṣù. Kò pẹ́ kò jìnnà lẹ́yìn ìgbà yẹn ni Kọ́mọláfẹ́ ṣaláìsí. Ijọ́ kan mo wá wà ní ṣọ́ọ̀bù mi.
Àǹtí mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o. Ẹ mọ̀ pé ẹ̀yin kọ́ ni ìyàwó ilé nínú bíbẹ̀, ẹ̀yin kọ́ ni rightful owner. Máì dẹ̀ ló ti kú yìí. Tó bá lọ pín ogún tí ò bá lọ kan ọmọ yín, kẹ́ ya wá nǹkan ṣe sí ni o. Kẹ́ wá nǹkan ṣe sí ni o. Torí ẹ̀yin kọ́ lẹ bí first born nínú ilé yẹn.
Kí ló wá rò pé mo lè ṣe sí i?
Ẹ dálé ayé ṣáájú mi, ẹ̀yin làǹtí mi, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe sí kẹ́ ètè ya wá nǹkan ṣe sí ni torí pé tí yín ò gbọ́dọ̀ gbé inú ilé yẹn o.
Ẹ̀rù yẹn ló wá bà mí tí mo wò pé kí ni mo fẹ́ ṣe. Mo wá fi ọ̀rọ̀ yìí lọ àǹtí àdúgbò mi kan. Wọ́n wá júwe bàbá bójúbójú fún mi.
Ìrìn ní èmi lọmọ ògún lágbẹ̀dẹ alásùn parada kan ò gbọ́dọ̀ sùn tiẹ̀ láàyè. Bára tilẹ̀ ajígbọ́nukú ọmọdé ogun rọ òfìfì tí fi bí dànù ayé parada òkèèrè tẹ́tẹ́ ń lọ mú mi lọ ibi ẹ̀sìn wọlé lóòyẹ. Arábìnrin yìí, mo kí ọ kú rìn, mo kí ọ káàbọ̀, mo kí ọ kú ọmọ ènìyàn ṣe. Èmi ló ti rí lónìí yìí o, bójúbójú ló ń wò lórí ìjókòó yìí. Àṣírí ẹ̀kọ́ ìtú lójú ewé ntọ́dọ́ bá ti dé òtún gbọdọ̀ ríta mọ́. Ó ti dáwọ́, ó dìmúlẹ̀. Ẹ̀ ìṣàwọ̀ lójú ọ̀gbẹ̀rì, ọ̀gbẹ̀rì kan kì í máa wò. Ọ̀gbẹ̀rì tó bá gbójú gbóyà tó bá máa wò, ojú rẹ̀ báyìí á ti bọ̀dà, á sì tẹ̀yìn ẹ̀, á ti bakọ̀. Gbọ́ mi dáadáa o, òótọ́ ni nǹkan tí ọmọbìnrin ń sọ. Òótọ́ ló wí. Ènìyàn burú, ayé nìkan, ìkàlẹ̀ èèyàn. Arákùnrin tọ́jú ọkọ rẹ, ó lè mọ́ pín ogún ẹyọ kan báyìí fọmọ tiẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì kó gbogbo ogún rẹ̀ pátápátá, yóò kó fún ìyàwó àkọ́kọ́. Ṣùgbọ́n ó wá pínkún fọmọ rẹ, kò pínkún fún o. Níwọ̀n ìgbà tó o ti dọ́dọ̀ èmi bójúbójú, gbogbo ẹ̀ ti di ṣíṣe. Aláwọ̀ egúngún lobìnrin lè ṣe, awo gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú korò, ọ̀rọ̀ gbé. Òjò tóbìnrin bá fojú kéèlà ní kó láṣọ. Nígbà tó o ti fojú kọ èmi bójúbójú nísìn, ọ̀rọ̀ rẹ ti níyànjú. Wo iṣẹ́ bójúbójú là á ṣe. Ọ̀rọ̀ kọ ọkọ rẹ, òun gangan là á lò. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ìṣọkùnrin ni, ìṣọbìnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni, tí bá ti ń bá àwọn ọmọ rẹ àbí wọn gangan fún alára rẹ du ogún ọkọ rẹ, ikú ni, kì í ṣàrùn. Òkú ńlẹ́lẹ́jà ta, ikú wọn wà di àkúfà láàrin gbogbo ẹbí pátápátá.
Ẹ ṣé bàbá.
Èmi bójúbójú mọ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá.
Ntọ́dọ́ bá dé kan ò tún gbọdọ̀ níta mọ́. Ìwọ ṣe láṣìírí o. Tí mo bá ti wá parí iṣẹ́ ìtàn, kò síbi tí wọ́n lè wá dé ẹ̀dẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ rí. Omi òkun bẹ́ẹ̀ lójú, abẹ́rẹ́ tó bá bọ́ náà kò tún ṣe é mú. Àgùntàn tó wọnú gbòòrò ó ti dohun àrékọjá. Bí wọ́n bá lùlù rẹ̀ mi mo wí bẹ́ẹ̀ fọ kò ní dún. Kí wọ́n pé gbarún mọ́lẹ̀ ojú kò tún, àbùfọ́n gbarún mọ́lẹ̀ ojú kò sí, kò sẹ́yìn tí ọ̀jẹ̀ wọn bẹ̀. Àní iṣẹ́ yìí ti di bójú bójú.
Lálàkọ́kọ́ tí mo ṣe kinní náà, inú mi dùn torí ó jẹ́ kí n rí ní rí pé mo ní upper hand àti pé àṣẹ mi ló ń ṣe nínú ilé wọn. Àmọ́ ìgbà tó dáàrin kan, ó ti wá bẹ̀rẹ̀ sí ní sú mi torí pé kì í wulẹ̀ ń ṣe ìfẹ́ inú mi láti dá wọn lóró àbí ṣèkà fún wọn. Ẹ̀rù ọjọ́ iwájú tí mi ò rí tó bà mí ló jẹ́ kí n ṣì ìgbésẹ̀ gbé. Kódà mo ti ń wá ẹni tí mo lè fi ọ̀rọ̀ yìí lọ̀, àmọ́ ṣe mọ̀ pé àwọn èèyàn burú. Téèyàn bá fọ̀rọ̀ lọ wrong person, gbogbo ayé ló máa gbọ́. Òun ni mo ṣe ń de mọ́ra de mọ́ra, àmọ́ bí mo ṣe wá débí lénìí, mi tí ẹ mọ nǹkan tó ṣe mí tó tú ọ̀rọ̀ yẹn jáde lọ́kàn mi torí pé ó wúwo lọ́kàn àyà mi gan láti sọ síta. Àmọ́ bí mo ṣe ń sọ ń sìn, ó ń jẹ́ kára máa tù mí bíi pé ara mi tí wọ́n ń balẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ torí èmi gan ò lálàáfíà. Mi ì ní parọ́ fún yín alàgbà. Mi ò lálàáfíà, ọkàn mi ò dẹ̀ balẹ̀.
Mi ì nísinmi.
Thank you, Jesus. Olúwa ṣe. Èrè kí ló jẹ́ fún ọmọ ènìyàn tó jèrè gbogbo ayé ṣùgbọ́n tó sọ ẹ̀mí rẹ̀ nù? Àmọ́ ṣá o, ìyá wa, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ṣé ti ṣetán láti yí padà?
Ẹ wo alàgbà, ibi tá a bá gbogbo ẹ̀ dé, ó ti sú èmi náà. Mo ti jáwọ́ báyìí báyìí, mo ti jáwọ́ kúrò nínú gbogbo nǹkan rádaràda yìí. Kò múnú èmi náà dùn.
Ìyá wa, kò lè, àmọ́ kò rọrùn pẹ̀lú. Bẹ́ẹ̀ni, ìdí tí mo fi sọ wípé kò le ni wípé àwẹ̀ àti àdúrà la máa fi tú yín kúrò nínú ìdè tẹ́ fira yín sí. Ìjẹ́ ti ṣetán? Olúwa ṣeun. Ẹ tẹ́wọ́ yẹn já gbàdúrà ní orúkọ Jésù.
Egbìnrin yóò wọ̀, egbìnrin yóò wọ̀. Pàṣípà kan nìkan rú. Ṣé Maria o? Pàṣípà kan nìkan rú. Medali ṣe egbìnrin yóò wọ̀. Egbìnrin yóò wọ̀. Pàṣípà kan nìkan rú. Egbìnrin yóò. Pàṣípà kan nìkan rú. Ta ló wà ní òkùnkùn yé tó ń ta fàṣínú ìmọ́lẹ̀ wò? Tani ta ló yé o o o? Tani tani ta ló yé o o o o? Ta ló wà ní òkùnkùn yé tó ń ta fàṣínú ìmọ́lẹ̀ wò? Ọlọ́run. Tani ta ló yé o o o? Tani ta ló yé o o o o? Ilé ayé yìí.